Ìdílé Jésè, àwọn wọn má ṣe é gbé. Ọba mi tó wúwo jà tẹ̀lẹ̀kẹ̀ lọ. Ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì. Ọlọ́run ayérayé, ìjìnlẹ̀ tó ju ìjìnlẹ̀, ìjìnlẹ̀ tí ń bẹ nínú ìjìnlẹ̀, tá a fi ń pè jìnlẹ̀ ní jìnlẹ̀. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ìyàgò yájú ọkùnrin ogun, ọba tó fa igi kẹ́dárì ya. Olúwa, Olúwa wọ orúkọ rẹ ti níyì tó nínú gbogbo ayé. Ìwọ tí o gbé ògo rẹ kárí àwọn ọ̀run, láti ẹnu ọmọ ọwọ́ àti ẹnu ọmọ ọmú ni ìwọ ti ṣe ìlànà agbára. Ìwọ tó fìdí àìṣègbè múlẹ̀. Olúwa, Olúwa, wọ orúkọ rẹ ti níyì tó nínú gbogbo ayé. Gbogbo ẹni tó bá fẹ́ Ọlọ́run, tó mọ Ọlọ́run, tó mọ̀ pé Ọlọ́run ló ní omi ara, iṣan ara àti ẹ̀jẹ̀ ara. Ẹ jẹ́ ká fi ìdúró yé Ọlọ́run sí. Ká máa ju ọwọ́ sí ọba àwọn ọba. Ká máa ju ọwọ́ sí Ọlọ́run, ọba ayérayé, mímọ́ nínú àwọn ọ̀run, olùgbénilékè, olùgbéniga, ọba tó ní kó ní ọba tó jẹ́ kó ní ó ṣeé ṣe, tó bá ní kó ní ó má wáyé, kò sí nǹkan tá a lè fi ṣe é. Kò sí ilé ẹjọ́ tá a fẹ́ pe Ọlọ́run lọ. Òun gangan ni awímáyẹ̀wọ̀n asọ̀rọ̀ mátàsé. Òun ládájọ́ tí ò kì í yẹ̀. Paríparí ọlá pèrègèdè ògo. Olú inú àwọn ọ̀run, òkè ńlá arógun.